Gba ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 18 oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Olúwa àwọn ọmọ ogun. Àkọ́sórí wa lárí nínú ìwé Àìsáyà orí 47 ẹsẹ̀ 4. Olùràpadà wa, Olúwa àwọn ọmọ ogun ni orúkọ rẹ̀, ẹni mímọ́ Ísírẹ́lì. Àìsáyà orí 47 ẹsẹ̀ 4. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Àìsáyà orí 51, a ó ka ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 16.
Ẹsẹ̀ 15. Ṣùgbọ́n èmi Olúwa Ọlọ́run rẹ tí ó pín òkun ní ìyà, èyí tí ìgbì rẹ̀ ń hó, Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Èmi sì ti fi ọ̀rọ̀ mi sí ẹnu rẹ, mo sì ti bò ọ́ mọ́lẹ̀ ní òjìji ọwọ́ mi, kí èmi kí ó lè gbin àwọn ọ̀run, kí èmi kí ó sì lè fi ìpìlẹ̀ ayé sọlẹ̀, àti kí èmi kí ó lè wí fún Síónì pé, ìwọ ni ènìyàn mi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Gẹ́gẹ́ bí ìwé orin Dáfídì orí 24 ẹsẹ̀ 7 sí 10 ṣe sọ, Ọlọ́run ni Olúwa àwọn ọmọ ogun, balógun gbogbo àwọn ogun tó wà ní ọ̀run, ayé àti ìsàlẹ̀ ilẹ̀ ni Ọlọ́run wa. Kódà èṣù máa ń ṣiṣẹ́ láàrin ohun tí Ọlọ́run bá fàyè gbà ni, bí a ṣe rí nínú ìwé Jóòbù. Ọlọ́run lè bá èyíkéyìí iye ẹ̀mí èṣù wí, yálà ó jẹ́ ọ̀kan ni, bí a ṣe rí nínú ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 23 dé ẹsẹ̀ 27. Ìbáà jẹ́ méje ni, bí a ṣe rí nínú ìwé Lúùkù orí 8 ẹsẹ̀ 1 sí 3, tàbí líjíọ́nì ni, bí a ṣe kọ́ nínú ìwé Máàkù orí 5 ẹsẹ̀ 2 dé ẹsẹ̀ 20. Tí èyíkéyìí agbára ẹ̀mí èṣù bá wá tó ń yọ ayé rẹ lẹ́nu, ojú yóò tì wọ́n ní orúkọ Jésù. Àmín. Mo sábà máa ń sọ pé Olúwa àwọn ọmọ ogun kì í pàdánù ìjà. Ṣùgbọ́n ní kòpẹ́kòpẹ́ yìí, ó sọ fún mi pé ọmọ, mo lè pinnu láti pàdánù ìjà láti ṣẹ́gun ogun. Mi ò lè pàdánù ogun láéláé. Ní ìgbà mìíràn, Olúwa àwọn ọmọ ogun nínú ọgbọ́n àtòkèwá rẹ̀ lè pàdánù ìjà nítorí ogun tó ń bọ̀ wá láti lè borí ogun náà. Fún àpẹẹrẹ, ó fàyè gba èṣù láti fi ọwọ́ kan ohun ìní àti ìlera Jóòbù nítorí ó fẹ́ ṣe àfihàn títóbi agbára rẹ̀. Ní àpẹẹrẹ mìíràn, àwọn alálùpàídà Fáráò ṣe ohun kan náà tí Mósè àti Áárónì ṣe nígbà tí wọ́n kọ́kọ́ kojú Fáráò. Ṣùgbọ́n ó dé ibi tí ẹ̀rù bà wọ́n, wọ́n sì sọ fún Fáráò pé ìka Ọlọ́run ni èyí, bí a ti rí nínú ìwé Ẹ́sọ́dù orí 8 ẹsẹ̀ 19. Ọlọ́run gba Fáráò láàyè láti ṣe agídí síbẹ̀ kí ó lè fi ọwọ́ agbára ńlá rẹ̀ hàn, bí a ti rí nínú ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 17. Nígbà tí wọ́n ń sọ Stẹ́fánù ní òkúta, Sọ́ọ̀lù ń wò, èṣù sì ń yọ̀. Èṣù lè ti rò pé òun ti borí nígbà tí ó pa Stẹ́fánù, láì mọ̀ pé ìránṣẹ́ tí ó lò láti bójútó ọ̀rọ̀ náà yóò padà di ọ̀gágun pàtàkì nínú ogun Ọlọ́run. Ọlọ́run ní àfojúsùn tó tóbi jù. Ó pinnu láti lo Sọ́ọ̀lù láti ṣe Àwọn ọṣẹ́ ńlá fún ìjọba ọ̀run àpáàdì, ó sì ṣe àṣeyọrí. Olúwa àwọn ọmọ ogun máa ń borí gbogbo ogun. Kò sí bí nǹkan ṣe lè burú tó, nígbà tí ó bá dé sínú ọ̀ràn náà, ohun gbogbo yóò wá sí ojúrere àwọn àyànfẹ́ ọmọ rẹ̀. Àbájọ tí Paul ṣe wí pé, àwa sì mọ̀ pé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run, àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. A rí eléyìí nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 28. Olùfẹ́, Olúwa àwọn ọmọ ogun kì í ṣe alágbára ọkùnrin ní ìjà nìkan. Òun tún ni Ọlọ́run tó lọ́gbọ́n jùlọ bí a ti rí nínú ìwé Tímótíù kínní orí 1 ẹsẹ̀ 17. Ó lè ṣe àtúntò àwọn nǹkan láti bá èrèdí rẹ̀ mu, kódà àwọn ìṣẹ̀lẹ̀ tó burú jùlọ. Gbẹ́kẹ̀lé láti lo ìṣẹ̀lẹ̀ tí kò dùn mọ́ ọ nínú tí ó wà nínú ayé rẹ fún rere rẹ àti fún ògo rẹ̀. Gbọ́ olùfẹ́, gbẹ́kẹ̀lé Ọlọ́run sẹ́, nítorí pé Ọlọ́run lè lo ìṣẹ̀lẹ̀ tó ń bí ọ nínú, tó ń dùn ọ́ lọ́kàn, tó ń bà ọ́ nínú jẹ́ tí ó wà nínú ayé rẹ yẹn fún rere rẹ àti fún ògo rẹ̀ tí o bá gbẹ́kẹ̀lé. Kókó inú ẹ̀kọ́ yìí: Olúwa àwọn ọmọ ogun kì í pàdánù ogun, ó máa ń ṣe àtúntò ohun gbogbo láti bá èrèdí rẹ̀ mu. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn Onídàájọ́ orí 14, orí 15 àti orí 16 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Yin Olúwa Olódùmarè Ọba Ẹlẹ́dàá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.